Ọjọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Yes, I will not take nonsense. I'm focused. Whoever works with me that wants to go can go.
Sọ wèrè ló lè wo wèrè tó lórí burúkú ni tó bá yẹ ní Wùnmí ṣe pé ẹ̀yin ọmọ òfò tán hàn bíire.
Funke Akindele, don't cry again. You don't need to cry.
Àfẹlẹ́jì rẹ̀ sẹ̀wà fẹlẹ́.
Mo bẹ̀ gbogbo àwa abiyamọ ayé, ẹ má jẹ́ ká máa mú àwọn actresses wa jáde kán wá máa sunkún.
Ilé ayé ṣe rí àwọn ọmọ tẹ rí yẹn, àwọn ìbejì Fúnkẹ́ Akíndélé nìyẹn. Ọ̀rọ̀ tí ẹ gbọ́ yẹn, ẹ gbọ́ dáadáa lénìí láti ẹnu Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́rọ̀ ṣẹ̀ sí gangan. Ẹ ń bi mí léèrè pé báwo ni ti Wùmí Toríọlá ṣe rí, báwo ni tiẹ̀ ṣe jẹ́ lórí ọ̀rọ̀ yìí gangan. Ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu ẹ̀ gangan. Òun náà ó sọ ìdí pàtàkì tí òun náà ṣe tako gbogbo ẹ̀rọ social media àti àwọn nǹkan táwọn èèyàn máa ń fi ẹ̀rọ social media ṣe. Jídé Awóbọ́nà tí wọ́n fi ẹ̀sùn náà kàn, òun náà jáde, ó sọ di mímọ̀, ó ní lótìtọ́ àti lódodo, Fúnkẹ́ Akíndélé pè mí pé kí n kàn sí arábìnrin yìí, Jùmọ̀kẹ́ Adéròmù yìí. Gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín lórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò tí a wà yìí. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí. Ẹ wò ó, a kí gbogbo àwọn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè àgbáyé pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Bẹ̀rẹ̀ látòrí ẹni tí ń ṣe gíwá iléeṣẹ́ yìí dé orí àwa tá a jẹ́ òṣìṣẹ́ ibẹ̀. Akínyàn aṣenípẹ̀lẹ́ ẹ ẹ ní fi eléyìí ṣàṣemọ́láṣẹ ọba mi aláwùrábí lọ́lá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí ẹ bá fẹ́ fún rere lẹ́yìn àwẹ̀ Ramadan yìí, gbogbo ẹ̀ ni ó máa wá sí ìmúṣẹ láṣẹ ọba mi aláwùrábí. Ó yá, ẹ má kí n dá yín lágara ọ̀rọ̀ torí ibi tá à ń lọ lé ní òjìnà, ibi tá a fẹ́ yà ló pọ̀ díẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ṣèbí yẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni. Àní èmi kọ́sẹ̀, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe. Lórí ètò Lágbo Òṣèré lẹ́nìí ẹ tí mo bá ti máa ń ṣe gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúmọ̀ ènìyàn, òṣèré tíátà, olórin fújì, hip hop àti àwọn tí wọ́n jọ kóra jọpọ̀ sábẹ́ amúlùdùn la máa mọ̀ wọ́n wá. Ẹ̀yin èèyàn, ẹ má máa gbé òkèrè láti máa fi dá àwọn èèyàn lẹ́bi mọ́. Gbogbo wa tá ń bẹ lókè erùpẹ̀ ìlà lóhun tá ń là kọjá. Kì í ṣe gbogbo ènìyàn tó ń fẹyín síta báyìí nínú ẹ̀ dùn délẹ̀délẹ̀. Don't judge book by its cover, read what is inside the book before you judge the book. Ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ mú wá yìí, ó fẹjú kéke. Mu dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ àwọn òṣèré tíátà lẹ́yọ kọ̀ọ̀kan, mo fẹ́ kẹ́ gbọ́ eléyìí ká lè rí ẹ̀kọ́ kan dìmú bẹ́ẹ̀. Béèyàn kan bá ń bu ẹnu àtẹ́ lu èèyàn, èèyàn kan sì máa ṣe kí ni, á sì máa kírú ẹni bẹ́ẹ̀ ń pokù iṣẹ́.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ bá wa dòwò pọ̀ lápá abẹ yẹn lórí YouTube yẹn. Má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa lórí TikTok, àwa ń bẹ̀ bákan náà, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ má yẹ kí n dá yín lọ́gàrà ọ̀rọ̀, kí n má bó òkú lọ lé olóró. Ọ̀rọ̀ tó ń jà rìnrìn lásìkò yìí, òun ló ní ṣe pẹ̀lú arábìnrin kan tó jẹ́ olóògbé ní ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, Jùmọ̀kẹ́ Adéròmú lórúkọ rẹ̀. Tẹ́ bá mọ̀ dáadáa, wọ́n máa bá mi fi àwòrán ẹ̀, wọ́n máa bá mi fi hàn yín, òun lẹ́ ń rí yìí. Ó kópa nínú Jenifa's Diary. Tẹ́yìn bá wò dáadáa, yín tẹ́ wo sinimá yìí, ẹ wò episode by episode, ó wà ń bẹ̀. Ẹ lè fi ojú yìí dá mọ̀ dáadáa. Arábìnrin yìí ó jáde kúrò láyé. Ó jẹ́ ẹni tí ó máa ń súnmọ́ àwọn èèyàn rẹ̀ dáadáa, tó jẹ́ àwọn actors and actresses. Ṣùgbọ́n láìpẹ́ yìí ní ọ̀rọ̀ kan wá jáde lórí ẹ̀ pé ó ṣaláìsí. Ọmọ di àwọn èèyàn kan níbi tẹ́ ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ rí o, tí ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Fúnkẹ́ Akíndélé gangan. Àbúrò Jùmọ̀kẹ́ Adéròmù yìí, òun ló kọ́kọ́ fi ẹ̀sùn kan yan Fúnkẹ́ Akíndélé nígbà tí Fúnkẹ́ Akíndélé kàn sí wípé ẹ kú ọ̀rọ̀ èèyàn o. Padà tí arákùnrin yìí máa dá lóhùn, ó ní ìwọ tí wọ́n pè títí títí tó gbé kọlù, wọ́n tún fi ẹ̀bùn kan bí àrokò, wọ́n tún fi ránṣẹ́ sí ẹ, ò dáhùn. Ó wá jẹ́ ìgbà tó jáde kúrò láyé tán ló ṣẹ̀ṣẹ̀ wá ń kàn sí òun. Ẹ máa ṣe àwọn òṣìṣẹ́ yín, treat your staff right. Bí ọ̀rọ̀ yẹn ṣe yọ òun gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín yìí. Fúnkẹ́ Akíndélé wá ń ṣe fídíò lórí ẹ̀rọ ayélujára TikTok, bó ṣe máa ń ṣe ní àwọn ẹ̀yin èèyàn, ẹ dákun, dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín, ohun tí ẹ bá mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ má máa gé lórí láti máa dá sí i. Ọ̀rọ̀ tí Fúnkẹ́ Akíndélé yìí ó sodo sí àwọn nǹkan tó ṣe iyebíye, tó ṣe pàtàkì. Àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ó pọ̀ púpọ̀ púpọ̀ tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Àní mú wá lásán, a fẹ́ mú wá láti jẹ́ kí ẹ rí nǹkan tàbí ìkejì kẹ́ rí dìmú ni. Ní èèyàn kan níbi tí Fúnkẹ́ Akíndélé tí wọ́n ń ṣe fídíò live ẹ̀ ní àwọn olólùfẹ́ kan tí wọ́n jáde lọ́wọ́ sọ pé wàá sin àwọn ọmọ rẹ̀, ó pọ̀ jù, kí ló dé? Kí ló dé? Èpè, ọ̀rọ̀ àlùfàǹṣá kò yẹ láti máa fi ránṣẹ́ sí àwọn gbajúgbajà òṣèré yìí. Wọ́n ń dá wa nínú dùn, ṣùgbọ́n ohun táwọn náà ń là kọjá kò ń ṣe kèrémí. Ibi tọ́rọ̀ yẹn wá já sí ni wípé Fúnkẹ́ Akíndélé wá ní láti ṣe bẹ́ẹ̀, láti bọ́ sí ojú òpó kó wá ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe rí gangan. Fúnkẹ́ Akíndélé ó ṣe àlàyé débi wípé omijé dẹ̀ ń bọ́ lójú rẹ̀, ó dẹ̀ ń sunkún lórí ohun tí kò mọ̀. Àánú mi ṣe arábìnrin yìí púpọ̀. Fúnkẹ́, nǹkan tẹ́ ò mọ̀, nǹkan tẹ́ ò gbọ́ nípa Fúnkẹ́ Akíndélé gan, ẹ gbọ́ nínú ọ̀rọ̀ yìí, nínú fọ́nrán tí Fúnkẹ́ Akíndélé ṣe yìí. Mo kí Wùmí Toríọlá tó sọ̀rọ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí, mo kí lẹ́yìn ẹ̀ẹ́rì tiẹ̀ náà wò. Lẹ́gẹ́lẹ́gẹ́ Saudi, kí làwọn náà sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ gbọ́. Àwọn èèyàn kan tẹ̀ ń fi ẹ̀sùn kan àwọn èèyàn kan pé àwọn ni wọ́n ń lo àwọn èèyàn tí wọ́n ń takò Fúnkẹ́ Akíndélé yìí, àwọn ni wọ́n ń lò wọ́n, àwọn bíi ta ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí Fúnkẹ́ Akíndélé, ibi tọ́rọ̀ ti ṣẹ̀ wá gangan, ẹ ní àǹfààní láti gbọ́ látẹnu rẹ̀, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. Èwo wá ní tẹ̀lé èpè tẹ́ wá fi ránṣẹ́ sí Fúnkẹ́ Akíndélé? Gbogbo wa la mọ ohun tí Fúnkẹ́ Akíndélé là kọjá nínú ìgbésí ayé rẹ̀. Ìyá rẹ̀ ó ṣe bẹ́ẹ̀, ó jọlọ́hún nípè, ìyẹn ṣe bẹ́ẹ̀. Ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé kò fi gbà kankan rí, kò gbà kan já gerege. Ẹ má gbàgbé pé kọ́kọ́ fẹ̀yàn kan nígbà náà tí wọ́n ṣe wedding, ìlú mọ̀, gbogbo ayé mọ̀ káàkiri. Kí ló padà já sí? Ó tún ṣèyàwó ẹlẹ́ẹ̀kejì náà, òun náà same thing náà ni.
Ẹ má gbàgbé pé ó gbégbá òṣèlú o pẹ̀lú Jandor ní ìlú Èkó. Kí ni ó ṣẹlẹ̀ sí ẹgbẹ́ òṣèlú rẹ̀? Wọ́n fìdí rẹmi náà ni. Fúnkẹ́ Akíndélé ní láti máa ṣàlàyé ẹ̀kọ̀ọ̀kan pé òun kàn lè máa rẹ́rìn-ín káàkiri, ṣùgbọ́n àwọn nǹkan tó ń pass through ó ju báwọn èèyàn ṣe ń rò lọ. Ó ṣàlàyé pé òun kúkú kàn sí i, òun kàn sí Jùmọ̀kẹ́ Adéròmù yìí, ṣùgbọ́n àbúrò ẹ̀ náà ló sọ wípé ó kàn fẹ́ jẹ́ káwọn èèyàn máa pè òun síṣẹ́ kódà máa ó ní kódà nínú iṣẹ́ Jenifa's Diary ó wá, ó dẹ̀ ṣe ojúṣe rẹ̀, àwọn dẹ̀ sì fún lówó. Jídé Awóbọ́nà ó ní òun náà jáde sí gbangba wálé, ó ní Fúnkẹ́ Akíndélé dìídì sọ fún un pé kóun kàn sí Jùmọ̀kẹ́ Adéròmù, òun sì ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ètò tòní mo fẹ́ fi ṣe àfọ̀mọ́ àti ohun tí mo fẹ́ fi ṣe àfọ̀mọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí gangan ni. Ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Ẹ gbọ́ ohun tí Fúnkẹ́ Akíndélé ṣàlàyé. Ẹ gbọ́ ohun tí Fúnkẹ́ Akíndélé sọ lórí ọ̀rọ̀ yìí tó dé wípé ó dẹ̀ ń gbomijé lójú Fúnkẹ́ Akíndélé. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ má kí n bá yín fà á kógùn. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ ṣe lọ lẹ́nu Fúnkẹ́ Akíndélé tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pa àwọn ẹgbẹ́ àbí kò ṣe àwọn òṣìṣẹ́ dáadáa.
Keep quiet. Since you've reached out to the brother, you've explained, keep quiet. But I think at this, somebody commented on my page, "May you bury your children." I think that is serious. Why? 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 What have I done wrong? What? I am doing this because I hold my fans dear to my heart. And you know, this social media era, you have to be careful. If you keep saying, "I'm not going to talk, I'm not going to talk," people will accuse you wrongly for what you did not do. You understand? People will say a lot of terrible things about you. And I'm not ready. I'm not ready because I'm so unhappy. Jumoke, the late Jumoke Aderounmu, I met her years ago as an actress, you know, gave her some roles. She featured in Jenifa's Diary. She featured in Industries. And that was it. That was it. Acted her role, got paid, and left. So sometime, I can't remember, Jide Awobona will remind me. So I just, from the blues, I just messaged Jide because even after, you know, Jenifa's Diary is on a break and we're not working on the project. So most of the cast we don't really see, only once in a blue moon. So I just messaged Jide because Jide and Jumoke, they are close. They were close somehow. I'm not, but I used to see them, they just share back then on set. I said, "Ah, Jide, where is Jumoke da?" Ó ló wà màmú. Ẹ pé ẹ bèrè ẹ. He now go back to me say, àwọn kan nìkan máa pè òun fún iṣẹ́ ni. Jide, you can remember, when you come back that they should be calling her for jobs. And I said, "Where is Jumoke? They should be calling her for jobs." I said, "Okay, fine. Let's call her for job." I said, "Okay, no problem, we'll call her for jobs." But you all know, after everybody, after I said, after I tried called you, I've not done any project. You know, there are people like that, a lot of talent. I watch a lot of TikTok videos because I want to discover talents. It's my passion. So I just saw the post. Pascaline Alex just reached out to me that they wrote something online. I said, "Oh, what is it?" I just went there. Jumoke's brother was so upset. Nobody checked on Jumoke. I said, "I know it's grieving. I know it's not easy to lose someone. I've lost my mom. Nobody know what I went through. I went through a lot. I was depressed losing my mom. I went through a lot." Okay. And I said, "Okay." So I reached out to the guy. I saw his post. I reached out. I'll put the post on my Insta story so you all can see. I said, "Oh, I'm so sorry you lost your sister. I feel your pain." I said, "Nobody told me that your sister was sick. Pascaline did not tell me anything." I said, "I don't turn deaf ears to people that are in need, that are next to me." I said, "I see that they wrote there I don't help. I do help, but I don't make noise about helping. I don't like it. I give, I hate it. I don't like talking, shouting about giving. Bad. Giving should be done privately. The ones you see me do online, I was on TikTok because I love TikTok a lot. I love to watch it before sleeping. So I have this family that they make me happy. I laugh, you know, they cook. You know, I love people. I love the grassroots people.
So I watch their content a lot. You can see that in my movies. So I reached out to them. Oh, I want to sponsor your education. I give randomly, skit makers. I see people doing stuff, support them. What more do you want me to do? Please. I have to do this because this has to do with somebody's life. I'm so unhappy because personally, you don't know what I'm going through. I work hard round the clock. People will say, oh, she doesn't support her colleagues. She doesn't attend events. I live in Amen Estate, Eleko. That's where my studio is. Before I drive down to Lekki or Ikoyi for an event, they're not going to finish the event. Please. I don't beef any filmmaker. I do my thing. I face where I'm going to. The records I've been able to break is by the grace of God. Do not forget, I've got my trying moments too. During COVID, remember, my mom passed on. Remember, politics, I was backlashed. Marriage, remember. Somebody now said you will lose your children. I think that's too much. I'm here trying to relax, trying to rest, to get my life together. I sent a message to that guy, Jumoke's brother. He saw it. He didn't reply. I said, oh, I'm so sorry. I didn't hear. I don't know anything about your sister. I don't know anything. I don't. I don't go to blogs. I don't. They send different things of blogs to me. As long as my name is not being mentioned, I do my thing. I face where I'm going to. Yes, I'm strict. I'm very strict. Yes, I will not take nonsense. I'm focused. Whoever works with me that wants to go can go. Whoever wants to stay can stay. Ọjà òyìnbó ni kò mọ̀ bí èèyàn kankan wà. Please, I have to do this live video because it has to do with Jumoke. May her soul rest in perfect peace. I feel so sorry. I reached, I tried. Jide can testify. I have to go, guys. Timmy, how do they end? Timmy, how do they end this?
Ó dùn mí, ó dùn mí púpọ̀. Ẹ rí, ẹ rí gbẹ̀yìn fídíò yẹn, kò mọ̀ kan tó fẹ́ ṣe mọ́. Ohun tí àparò rí tó fi ń ṣẹ̀rín rí, òun làgbẹ́ rí tó fi ń sunkún. Ẹ jẹ́ ká máa fi ìwà ọmọlúàbí hàn ní gbogbo ohun tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ṣírò ara wa wò ká tó máa gbé síta. Torí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé yìí ó dùn mí púpọ̀. Kódà àwọn èèyàn sọ̀rọ̀ lórí rẹ̀. Èmi ò wá fẹ́ jẹ́ kí Fúnkẹ́ Akíndélé kó má sunkún jìnnà. Ṣùgbọ́n àbúrò Jùmọ̀kẹ́ Adéròmù yìí, Adéjùmọ̀kẹ́ Adéròmù yìí, ìwọ ni kò ṣe bẹ́ẹ̀, kó tún ọmọlúàbí ẹ̀ ṣe. Torí bí wọ́n ṣe ń sọ yìí, bí wọ́n ṣe sọ, o lè má sọ ọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ti bẹ́ẹ̀ mú. Tí n bá fi ní kí n máa kà á lẹ́yọ̀ kọ̀ọ̀kan fún yín gẹ́gẹ́ bí mo sọ fún yín ṣáájú. Arákùnrin yìí ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tí àwọn èèyàn bẹ̀rẹ̀, àwọn èèyàn kan tí wọ́n ro àròjinlẹ̀ kó tó wá máa fi èpè ránṣẹ́ sí Fúnkẹ́ Akíndélé. Kí ló dé? Lórí ọ̀rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀, lótìtọ́ àti lódodo wọ́n ní wọ́n kàn sí, ó kọ́ síbẹ̀. Arákùnrin yẹn, you wey dem call tire, wey you no turn up. She even sent Pascal to you, you still no reach out. Why the eye service now when she don kpai? Fúnkẹ́ Akíndélé ló ń bá wí o. Ọmọ, shout out to Rita Dominic and Sotayo Gaga. Ṣe ilé àwọn yẹn torí wọ́n kàn sí lẹ́yìn ikú náà. Ó ní terrible person, wọ́n pe Fúnkẹ́ Akíndélé orúkọ tí ò dáa. If you want to defend anybody, it's fine. After all, there's nothing we can do about it. But you don't be a hypocrite by changing the narrative. Nobody is feeling entitled. If you refuse to show love when person die, when person dey alive, no dey do eye service when the person kpai. Just look away. Nobody go reason your matter. Ṣẹ́rí, ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ nìyẹn o. Fúnkẹ́ Akíndélé ló gbọ́ nípa ikú arábìnrin yìí tó sì fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àbúrò rẹ̀ wípé kí Ọlọ́run bá wa fi sí, kí Ọlọ́run bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere.
Ṣùgbọ́n ohun tó ń bá ọ̀rọ̀ yẹn jáde òun lẹ gbọ́ yẹn. Ẹ gbọ́ bó Fúnkẹ́ Akíndélé ṣe ṣàlàyé. Kò wá tán síbẹ̀ òun ẹ jẹ́ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn èèyàn dìde. Ó ní arábìnrin kan tó jẹ́ wípé òun náà ó ṣàlàyé àwọn nǹkan kan tó jẹ́ pé Fúnkẹ́ Akíndélé ṣe fún. Tẹ́ bá rántí arábìnrin yìí, ó sọ nínú ọ̀rọ̀ yẹn pé Fúnkẹ́ Akíndélé emptied her bank account to ensure that my mother, arábìnrin yìí Juliana Ọláyọdé, gbajúgbajà òṣèré náà lòun náà, ó fi eléyìí ó fi ṣe àtìlẹ́yìn fún Jídé Awóbọ́nà tí mo sọ fún yín ṣáájú. Òun náà jáde sí gbàgbọ́ lótìtọ́ àti lódodo. Ẹ yé fi ẹnu tí ò da ẹ yé fi kún Fúnkẹ́ Akíndélé mọ́. Òun náà ní ohun tó ń pass through. Ah, ó mà ṣe o. Kò wá tán síbẹ̀, èèyàn kan náà tún wá jáde lẹ́yìn tí Jídé Awóbọ́nà ṣe jáde tó fi ọ̀rọ̀ tiẹ̀ ṣe àtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé. Lẹ́gẹ́ Saudi, Lẹ́gẹ́ Miami, gbajúgbajà náà làwọn náà, àwọn náà sọ̀rọ̀. Màá fẹ́ jẹ́ kẹ́ gbọ́ tiwọn náà. Lẹ́yìn tẹ́ bá gbọ́ tiwọn, ẹ gbọ́ ohun tí Wùmí Toríọlá, ẹ rántí ẹ̀ dáadáa, ohun tóun náà sọ nípa àwọn èèyàn tí wọ́n máa ń wá sójú ojú òpó ayélujára láti wọ́n máa bẹnu àtẹ́lu àwọn actress and actors, wípé kò tọ́, kò tọ́ rárá, kò yẹ ká máa ṣe léyìí fún àwọn ẹni tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, àwọn tí wọ́n ń ṣe wàhálà, tí wọ́n ń ṣe kòókòó jọ̀ǹjọ̀ láti lè múnú ẹ̀yin dùn. Kí ló dé tí ẹ wá fẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́? Mi ò mọ ipò tí Fúnkẹ́ Akíndélé lè wà ní ìsìn, torí ibi tí ẹnu díẹ̀ ẹsẹ̀ ò débẹ̀, ọ̀rọ̀ social media ni a ti rìn káàkiri. Àwọn èèyàn kan ti rìn bó ṣe máa ń ṣe nìyẹn. Kódà mo tún rí nínú àwọn àtẹ̀jáde kan táwọn èèyàn kan fi ránṣẹ́ lórí ọ̀rọ̀ yìí náà ni o. Wọ́n ní tó bá jẹ́ pé àwọn parọ́ mọ́ ni wípé kò treat àwọn staff ẹ̀ bad, àwọn boys kan tó lò nínú Jenifa's Diary, wípé kí wọ́n lọ bèèrè báwo ló ṣe ṣe wọ́n sí. A kì í rìn kórí má mì. Ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, ẹ̀kọ́ tó dì mọ́ pọ̀ púpọ̀ púpọ̀, tí mo dẹ̀ mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, èèyàn olóye tẹ́ ẹ̀ ń wo ètò yìí, ẹ̀ ń rí nǹkan dìmú bẹ́ẹ̀. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ẹni tó bá tabà kó ṣe bẹ́ẹ̀ kó tún bẹ́ẹ̀ ṣe ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ohun tí Lẹ́gẹ́ Miami, ohun tóun fi ṣe àtìlẹ́yìn, àwọn èèyàn tí ń ṣe àtìlẹ́yìn fún Fúnkẹ́ Akíndélé. Ẹ jẹ́ ká gbọ́ ohun tóun náà sọ. Ọ̀rọ̀ yìí ó wà emotional gan, ó dùn àwọn èèyàn púpọ̀ púpọ̀. Ohun tí Wùmí Toríọlá wá sọ gangan, ah, ẹ mọ̀ pé òun tiẹ̀ bí life tiẹ̀ kò send, kò rányàn, ṣùgbọ́n nígbà míì rè ọgbọ́n máa tinú ènìyàn kan jáde. Wùmí Toríọlá ṣàlàyé normal normal, ó ṣàlàyé bó ṣe yẹ kó rí, ohun tí òun náà fi di ohun tóun dà lẹ́ni pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ àwọn. Kì í ṣe pé burú mọ́ wọn, ẹ gbọ́ lẹ́nu ẹ̀, ìyà kan tó kọ sí wọn, bó ṣe nífẹ̀ẹ́ wọn sí, ó tún kọ ẹ̀yà kan sí wọn. Ó ṣàlàyé bí òun ṣe wọnú sinimá, bí òun ṣe wọdí iṣẹ́ tíátà, òun ti gbáradì kí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó máa ẹ gbọ́ àtàwọn àlàyé tó ṣẹlẹ̀ sí. Ẹ gbọ́ ohun tí Lẹ́gẹ́ Miami sọ lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé.
Fúnkẹ́ Akíndélé, Fúnkẹ́ Akíndélé, don't cry again. You don't need to cry. Those people, they are olórí burúkú. When they say that, when they comment that thing with your life, immediately effect. Sọ pé back to the sender. Sọ pé ìyá wọn máa kú, ìyá tó bí àwọn máa kú, àwọn máa kú. Táwọn náà bá ti bímọ, àwọn náà máa kú. Òkìkí tí wọ́n ní wọ́n ní ní, owó tó ní wọ́n ní ní, ó máa parun, ó máa kú, ó máa jó wọn, ó máa dérú, ó máa kó wọn sínú ìgò, nínú ìgò tiẹ̀kọ̀, ìgò package, ó máa kó wọn sínú nylon, ó máa dà wọn sínú òkun, ó máa bókun lọ. So ayé wọn ti parẹ́ nìyẹn. Why you crying, my sister? Why you crying? Don't cry. Fúnkẹ́, don't cry. You don't need to cry. You don't need to cry. I've never talked to you before, but as in the way you sound, your emotions, you make me like, wow. Agbọ́ Ọlọ́run, Fúnkẹ́ Akíndélé, onífọwọ́ gbọ́mọ sí o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ti gbọ́? Àwa náà ń ṣe àtìlẹ́yìn fún ẹ, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun tí Wùmí Toríọlá sọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Wùmí ṣàlàyé kankan, ó ṣàlàyé àwọn nǹkan tó ṣe bẹ́ẹ̀ tó lágbára púpọ̀. Wùmí Toríọlá, mo gbé fún ẹ. Ọ̀rọ̀ tó àlàyé tó ṣe yẹn, ó ti yanjú àwọn ọ̀rọ̀ tó wà lẹ́yìn lórí Fúnkẹ́ Akíndélé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ènìyàn tó jẹ́ wípé ẹ fẹ́ fi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ fẹ́ sàpamọ́ sí díẹ̀ láti fi kún Fúnkẹ́ Akíndélé ní ohun tí kò dáa, ẹ jọ̀ọ́, ẹ dẹ́kun báyìí, ẹ ti ọwọ́ ọmọ yín bọ̀ aṣọ. Ọ̀pọ̀ ènìyàn ló wo ibi tá a wà tó ṣẹ́jú, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ẹni ò, ọ̀pọ̀ ẹni ni kò wo ibi tá a wà. Fúnkẹ́ Akíndélé, ẹ gbọ́ nínú àlàyé rẹ̀ náà, ẹ gbọ́ bó ṣe ṣàlàyé bí òun náà. Nígbà míì ọ̀rọ̀ ló máa ń kan ọ̀rọ̀, nígbà ọ̀rọ̀ ló máa ń kan ọ̀rọ̀. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn celebrities yìí, kì í ṣe àwọn tó bá ní ìgboyà láti confront àwọn tí ọ̀rọ̀ kàn ló máa ń gbé ọ̀rọ̀ yìí síta. Ṣùgbọ́n ẹlòmíì jẹ́jẹ́ ni, kò ń fẹ́ sọ̀rọ̀ sórí ẹ̀rọ social media. Ẹ gbọ́ bóun náà ṣe sọ. Ẹ jẹ́ kí n má bò pọ̀ lọ lé olóró. Ẹ gbọ́ ohun tí Wùmí Toríọlá, ẹ gbọ́ ohun tó sọ lórí gbogbo àwọn èèyàn ẹ̀yin tọ́rọ̀ kàn tẹ́ ń fi èpè, tẹ́ fi èpè lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá, kedere lójú Ọlọ́run o. Bóyá wọ́n pe Fúnkẹ́ Akíndélé, orí kọ àbí kò rí, bóyá wọ́n fi àròkò ránṣẹ́ sí i, bóyá kò rí, èwo wá ní tèpè, èwo ní tèpè? Ẹ gbọ́ ohun bí Wùmí Toríọlá bó ṣe dá wọn lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣẹgbọ́n nǹkan tí mò ń sọ? Ṣẹgbọ́n nǹkan tí mò ń sọ? Wèrè ló lè wo wèrè tó lórí burúkú ni. Tó bá yẹ ní Wùmí ṣe pé ẹ̀yin ọmọ òfò tán hàn bíire, hàn bí níbíire, ẹ wá wá sórí social media, ẹ máa ní àwọn celebrity lára. Ṣé ẹ ti rọra yín pin ni? Tán bá ti struggle ògo fún yín tí ò jọ, ṣé ẹ ti rò pé àwọn ọmọ yín ò lè lógo? Kò ní ṣe ẹ̀yin olólùfẹ́ mi mò ń bá wí o. Àwọn wèrè troll yìí ni o, àwọn wèrè troll yìí ni o. Ẹ troll ẹlòmíì títí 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 tí ẹlòmíì á go offline, off the radar. Ṣùgbọ́n rú àwa yìí, àwọn ò ráyè. Mi lè go off the radar fẹ́yàn kan kọ́ lọ́ọ́ máa mú mi, kó má fa ìsàn ṣe mí, kó má pa mí, kí má rí kú òbí báyìí, kí má rí kú ọmọ, kọ́ lọ́ọ́ ń ṣàánú mi, kó jọ pé kí n go off the radar for anybody yẹn. Ọmọ kò jọ o. A máa gbé yín gbé wo bí kò sí ìtó jẹ́ ọmọ bọ̀tí nu yín. Ọmọ bọ̀tí ni mí. Ẹ lọ béèrè mi dáadáa, ẹ béèrè upbringing mi. English ni mi ò, as in ọmọlé ọmọlé ni mí. But ìgbà tí mo ti make up pé mo fẹ́ ṣe fíìmù yìí, mo ti mọ̀ pé nígbà mo kọ́kọ́ wò, mo ní súrà tó ń lọ yìí, súrà kò gbé wèrè wọ̀ ní àjẹbẹ́ wọn á bully ẹ̀ kó lọ kú dá ó kú ó lọ nìyẹn. Wọ́n èmi kú gbà mo wà ní 11 years old. Èmi ò lè kún kékeré. Gbogbo kú, gbogbo àrùn mi náà ti kó lọ. Kọ́ ló ń bá mi dẹ̀ wọ́n nílẹ̀, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Béèyàn kan lòun á bully èmi sí kú, máa gbẹ́ bí yín, máa ṣe voice over ògògùn, máa pa yín ni kó máa pa yín, máa ṣe voice over èpè ni. Mi ì ṣe celebrity débẹ̀, mi tọrọ owó lọ́wọ́ yín. Dandan kọ́ ni ẹ má ṣorí burúkú pẹ̀lẹ́ mi o. Ṣẹgbọ́n nǹkan tí mò ń sọ? So èèyàn kan ò lè bully èmi mọ́. Èyí tẹ̀ ṣe, mo rántí orí burúkú kan, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́ni yìí, mi fẹ́ sọ̀rọ̀ bọ́, inú ń bí mi. Tẹ́ bá rántí scenario yẹn, when I was pregnant, one olórí burúkú came to my comment section and the person wrote, and I quote, "I cannot wait to hear that you died while giving birth to your child." Èèyàn kan bully mi débẹ̀, ó kọ́. Gbogbo yín ṣe ẹ fi gbígbọ́ ṣe bí aláìgbọ́. Ẹ lọ ń gbà yẹn pé mi ló ní wàhálà káàtì ẹ̀ ni mo jẹ́ ní wàhálà. Ṣé ó yẹ kó jóru bully yẹn lèèyàn máa fi bully mi? Kò lè wait kóun gbọ́ pé ọ̀tá mi àbóhùn fúnra òun kú nígbà tó ń rọbí. Somebody wrote it. Ẹ bá rántí ní yí ẹ̀yẹn, somebody wrote it. Mo sunkún síta. Anybody ò gbé fọ́tò síta pé, "Ah, we support you." Hypocrisy ó máa pa yín. Wọ́n ní àti kékeré la ti ń gbẹ̀ka àrókò. Àti kékeré báyìí la ti ń pẹ̀ka àrókò. Kálọ́n ti pariwo síta, gbogbo wa ti mọ kankan bọ̀, wọ́n wò pé kò kàn mí, kò kàn mí. Ẹ wá sọ diṣẹ́, ó wá mọ yín lára. Ẹ máa lọ sábẹ́ péjì àwọn èèyàn, ẹ máa lọ máa troll wọn. Ṣe rántí ọpífẹ́? Yeah, someone wrote it.
Ó ní, "I cannot wait to hear that you died while having birth or while giving birth." Mo sunkún. Olórí burúkú ọ̀hún sí, àmọ́ bóyá ó ti fi kú ṣèfàjẹ́, torí ọjọ́ 14 days mo lọ fún un. Tí ò bá ti kú báyìí náà, kò lè jára ayé, kò lè jára ọ̀run. Eléyìí ò ń sọ̀rọ̀ pé dáríjì èèyàn. Ìwọ tó bá ro kúrò mi ò ń lọ kú ni. Eléyìí ò ń sọ̀rọ̀ pé kínní àyájọ́ tèmi ní nìyí. Tó bá porí mi níbi bí máa jẹ́ tiẹ̀ tí tọmọtọmọ ni kó lọ bẹ́ẹ̀, torí mi ò ní kí téèyàn kankan má dà. So please, let us stop the bully. Ẹ yé bully àwọn èèyàn. Ẹ̀yin blogs àti TikTok àtẹ bá fẹ́ gbé mi ò wọ bra, ẹ gbé mi látọrùn. Ṣẹgbọ́n nǹkan tí ń sọ? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú àwọn tó nífẹ̀ẹ́ mi, ẹ ṣàánú ọkọ mi. Bọ́ iṣẹ́ fíìmù àlè máa sọ̀rọ̀ ní ohun èmi náà kì í máa ṣe íò íò bọ́. Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. So ẹ gbà mí bí mo ṣe rí. So ẹ má gbé mi, ẹ kàn gbójú, ẹ jẹ́ ká gbádùn ara wa lórí live video yìí. That is bitterness at its peak. God bless you. Bitterness at its peak. Ìgbà yẹn mo sunkún, mo bọ́ta, mo réyàn kankan. Kọ́lọ́n bá mi ṣàánú Yomi Fábíyì. Yomi Fábíyì dìde lọ́jọ́ náà pé, ah, ilé ìpọ̀. Yomi Fábíyì nìkan ló dìde fún mi, dìde fún mi gbà yẹn pé, ah, mo sunkún, mi réyàn kankan àfọlọ́hún. Kátẹ̀níwà mi ò dáa. Ṣé bí ikú wá ni? Bí ikú kọ̀. Ẹ má máa jẹ́ ká máa rokú sáwọn èèyàn. Whichever problem, whatever thing, ẹ má máa bully àwọn èèyàn débi ikú, débi ọmọ. Kí ló dé? Mú ìwà yìí, inú mi le. Tí bá ti dágbére pé àjọ ṣe mọ́, àlejò má ṣe mọ́ o, bọ́ mi ìwà kú fún ẹ. Tó bá ń ṣe dáadáa, èèyà á wà pẹ̀lú ẹ. Mi ní kó kú, má wà kú fún mi. Your chest no show jàre. Ẹ ṣé gan, Tèmítọ́pẹ́ Ayégbùsì. Rasho, that was my experience. Mo sunkún, emotion bá mi. Ẹ̀dẹ̀mọ̀ téèyàn bá wà nù oyún, èmi dẹ̀ rí. Mo ti foyún ṣe TikTok, mo ti fi jó. Wá kú, mo á wò pé, ah, oyún tún wá pé bíi 3 weeks kó tó tún wá. Ọmọ tó wá, mo ní yé Olúwa. Mo kàn rántí ọ̀rọ̀ Bíbélì ni pé ọ̀rọ̀ òdì kan kì yóò ṣẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀yẹn ni mo fi ṣe àyájọ́. God, you will curse anyone that curse me, bless the one that bless me. Ajíbọ́lá, ó ti ṣorí ibó, má ṣòfò ni. Irun ajá kan jèrè ọjà, ò ní jèrè. Olórí burúkú. Tán bá ti bí ìjà ẹ̀ dé, wọ́n bá ti bí ìjà ẹ̀dá, ẹ bá mi wá lórí. Jíbọ́lá, kí ọkọ bá mi mọ́ǹsì picture ẹ̀, ẹ bá mọ́ǹsì picture ẹ̀. Mi ò ṣe ẹni tẹ́ fẹ́ bully. Èmi gan bully báyà gba bully kò ní da fún yín. Tẹ́tí bọ́yìn máa ń ṣe nìyẹn o. Àwọn ọmọ ọ̀ràn kíran táyé wọn ti bàjẹ́, tó lè jẹ́ nǹkan kan. Àwọn òbí yẹn máa gbàdúrà kẹ́ lógo nídìí iṣẹ́ yín. Ẹ kàn máa rí pé ẹ̀ ń ṣe náà ni kò kákòlà, torí inú yín ò dá sọ́mọ làkejì. Inú ẹ lè má dá sọ́mọ làkejì, bọ́ má wà kú fún o lè má like ẹ̀, bọ́ má roku fún. Tó bá ti roku, ó ti di bitterness. Ìwọ gangan ti need help. Àwọn colleague náà tó ń ṣe oríṣiríṣi, ẹ wá mọ̀ nǹkan ẹlòmíì tó jẹ́ òun ló súnmọ́ ẹ náà ló tún máa ń ṣe oríṣiríṣi. Ìjà kékeré báyìí bí kò kú ni. Ẹ tún wá extend, ẹ tún extend ẹ sáwọn ọmọ tí ò mọ̀ kankan. Ṣe já bọ́lá tòkè ni? Ọ̀rọ̀ mi tún wá lọ sí gbogbo ẹ̀yin ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ̀ ń bá wa ṣiṣẹ́ as celebrity. Mo fẹ́ jẹ́ kẹ́ rántí nǹkan. Èmi ò ń ṣe celebrity o, mi ò ń pera mi ní celebrity, mo kàn máa ń ṣe normal.
Ṣe gbọ́ ohun tí Wùmí Toríọlá sọ? Ẹ̀yin tí ẹ ṣe bẹ́ẹ̀ tẹ wà nídìí ọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ má fẹ́ lójú, ẹ má fi ohun tí arábìnrin yìí ó ti la so many things kọjá career wise. Tóun bá tẹnu bọ ọ̀rọ̀ fún yín, ó ti la nǹkan kọjá nípa ìrìn àjò ìgbéyàwó. Fúnkẹ́ Akíndélé ti la àwọn iná kan kọjá. Nígbà kan làwọn èèyàn bí pé kò rọ́mọ bí kó tó wá ṣe bẹ́ẹ̀ kó tó di ìyá ìbejì. Nípa ti political aspect, òun náà ó ti ètò òṣèlú, ó ti la nǹkan kan já. Ṣé ká wá sọ pé a tún fi eléyìí kún fún ni? Ẹ má jẹ́ kí arábìnrin yìí kó ṣì wà wò.
Wùmí Toríọlá tó ń gbè sí lẹ́yìn, ó kúkú yè. Ṣe gbọ́ eléyìí, ẹ mọ̀ pé ohun tí Wùmí Toríọlá ń ṣe yìí, ẹ ó ṣe é láti sọ fún àwọn èèyàn pé ẹ̀yin tẹ́ bá lọ ṣerú eléyìí sí èmi, màá dá padà fún yín. Ṣùgbọ́n nǹkan kan wà wá nídìí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ kẹ́ ṣàkíyèsí. Àwọn èèyàn kan ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kan àwọn bloggers, àwọn èèyàn kankan mi fẹ́ dárúkọ báyìí, wípé àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ fi mú Fúnkẹ́ Akíndélé wálẹ̀ ni wọ́n fi ṣe bá àwọn kankan. Ẹ ò lè gbogbo èèyàn ò lè fẹ́ràn èèyàn láyè. Gbogbo ẹ̀yin tí wọ́n wà nídìí aspect yẹn, ẹ dákun, ẹ ṣe jẹ́jẹ́. Arábìnrin tó bá wọn wí, ìyá yìí tó bá àwọn ará abẹ̀yẹn wí, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu wọn.
How are you, my darling people? Yesterday, I was so sad seeing the video of my darling Funke Akindele trending around the social media tó ń sunkún. Mo bẹ̀ gbogbo àwa abiyamọ ayé. Ẹ má jẹ́ ká máa mú àwọn actresses wa jáde kán wá máa sunkún. Ẹ má máa gbé àwọn ọmọ actresses wa àtàwọn ọmọ àwa tá à ń sọ̀rọ̀. Ẹ má máa wá gbé wa ṣépè. Ẹ wò ó, Fúnkẹ́ Akíndélé kò kí ń sọ̀rọ̀, kò kí ń ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ bí kò ní sọ̀rọ̀, bẹ́ẹ̀ búṣẹ́ kò ní sọ̀rọ̀. Ó ń mú gbogbo àwọn òkúta tẹ̀ ń sọ sí yẹn, ó ń kó wọn jọ, ó dẹ̀ fi ń kọ́lé ayọ̀ fúnra rẹ̀. Ṣùgbọ́n gbà tẹ́ gbé àwọn ọmọ ẹ̀ ṣépè, tẹ́ ẹ sọ pé báyìí ló ṣe máa rí fún àwọn ọmọ ẹ̀, kí ló dé? Ó ṣe jẹ́ pé gbogbo wa jẹ́ agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà. Ẹ wá wò ó sìn, nítorí pé ẹgbẹ́ ọmọ Lizzy Anjorin ṣépè, ẹ̀yin lẹ sún Lizzy Anjorin débi tó wà, tó wá di pé ó di spíkà, ó dúró tì í lọ́rùn. Fúnkẹ́ Akíndélé náà ṣe bẹ́ẹ̀. Má gbé ọmọ Fúnkẹ́ Akíndélé tàbí ọmọ Lizzy Anjorin tàbí ọmọ ẹnìkankan ṣépè. Ṣẹpẹtẹrì Gistlover, kí ló dé? Ayé ẹ ṣe bàjẹ́, ayé ẹ ṣe burú báyìí, kí ló dé gan-an? Ìwọ nìkan ní bí ẹkún apọmọjẹ tí ẹ dẹ̀ wà lára ẹ. Ṣẹpẹtẹrì Gistlover, Ọlọ́run á mú ẹ níjọ́ kan bó ṣe ń gba omijé lọ́wọ́ àwọn tí gbogbo aráyé fẹ́ràn bí Lizzy Anjorin, bí Fúnkẹ́ Akíndélé, tí ẹ náà dé bá ẹ wò. Nígbà tó bá dé bá ẹ, wàá tọwọ́ bojú báyìí, ò ní rómi ń bẹ̀. Àwọn abiyamọ ayé la sọ bẹ́ẹ̀, ìní sọ jù báyìí lọ fún ẹ. Lọ́tọ́wọ́ ọmọ ẹ bá ṣọ àti gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbé ọmọ ẹnikẹ́ni ṣépè, tẹ́ fẹ́ mú àwọn tó wà lókè, tẹ́ fẹ́ já wọn bọ́, tí ẹ mọ nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀ láti help ara wọn, wọn ní láti wá sọ síta. Ẹ ṣọ́ra yín o, ẹ jẹ́ kí Ọlọ́run kó ṣọ́ yín. Ẹ má gbé àwọn ọmọ ṣépè mọ́, especially ẹ̀yin tẹ́ wà lọ́ndà fake profile lẹ máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ lè rò pé kò sẹ́ni tó rí yín, kò sẹ́ni tó mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run dẹ̀ jù yín lọ, Ọlọ́run á dẹ̀ fi àjùlọ hàn yín. Àkú ọdún, àkú ìyèdùn, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ̀. Ẹni tó ń tunu ni mò ń kí o. God bless you.
Ìyá yìí sọ̀rọ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n dàbí bloggers tí wọ́n fẹ́ lè máa lo àǹfààní yìí láti máa fi ṣe bẹ́ẹ̀ bu ẹnu àtẹ́ lu Fúnkẹ́ Akíndélé. Dẹ́ẹ̀dẹ́ dọwọ́ yín. Gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àlàyé tẹ́ ẹ fẹ́ gbọ́ ó sì máa máa jẹyọ. Jídé Awóbọ́nà á sì ṣàlàyé. Àwọn èèyàn tí ó súnmọ́ Jùmọ̀kẹ́ Adéròmù yìí, àwọn náà á sì ṣàlàyé. Ọkùnrin àbúrò ẹ̀ gangan tó sọ ọ̀rọ̀ yìí, tó fi ẹ̀sùn kan Fúnkẹ́ Akíndélé pé wọ́n pè é kò dáhùn, wọ́n fi àròkò ránṣẹ́ sí kò ṣe bẹ́ẹ̀ kò títí tẹ́niyẹn fi jáde kúrò láyé. Ẹ rí ọ̀rọ̀ náà jáde láti ẹnu tiẹ̀ náà. Ọ̀rọ̀ yìí mo kọ̀ rọ gbogbo àwọn èèyàn tó kàn, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká dúró lásìkò yìí. Ẹ̀yin tẹ́ bá mọ Fúnkẹ́ Akíndélé, ẹ bá mi sọ fún wípé ẹni tó lòun ti gbéga ni kò lè wálẹ̀ mọ́. Ìbàjẹ́ ènìyàn kò dá iṣẹ́ Olúwa dúró nínú ayé ẹ̀dá. Ẹ jọ̀ọ́, ẹ má máa jẹ́ ká àwọn celeb yẹn ọkàn most of wọn ni wọ́n pass through so many things, ṣùgbọ́n wọ́n á gbé nǹkan tó ń là kọjá, wọ́n á gbé tì láti fi múnú yín dùn síbẹ̀. Ṣé bá a ṣe fẹ́ fi san wọ́n rèé?
Ṣé bá ṣe fẹ́ san fún wọn rèé? Ẹ dákun, ètò tòní yìí mo fi sọrí Fúnkẹ́ Akíndélé ni láti ṣe àtìlẹ́yìn fún pé Ọlọ́run dúró, Ọlọ́run dúró tì ọ́. Gbogbo ohun tó ṣókùnkùn sẹ́dá Ọlọ́run kedere ni. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó kọjá ibi tó dé yìí. Ẹ má bá wọn kó jọ pọ̀ má bu ẹnu àtẹ́ lu Fúnkẹ́ Akíndélé nígbà tẹ́yìn gangan ò mọ ibi tọ́rọ̀ náà ti bẹ̀rẹ̀. Ẹni tó máa borin jẹ́ kò ní kọ́ bó lórí ṣe kọ́ o. A kì í gbé òkèrè ká mú dídùn ọbẹ̀. Ẹ dákun, ẹ yé bá wọn sọ pé Fúnkẹ́ èpè yẹn ni ẹni kò dùn ún èpè. Ẹ mọ wàhálà tó ṣe ni kó tó rí ọmọ náà bí. Ẹ má jẹ́ ká bá wọn ṣépè kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ yìí. Ẹ má yẹ ká ṣépè gan, kò yẹ, kò yẹ rárá. Pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí, mo lérò wípé ẹ rí nǹkan pàtàkì dìmú lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé. Mo sọ fún yín pé mi ò ní sọ̀rọ̀ jù lórí ètò yìí. Àwọn nǹkan tó yẹ kí n sọ fún yín náà wọ́n ní kí n mú wá sí etí ìgbọ́ yín, òun náà lẹ̀dẹ̀ ti gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín káàkiri láti fi pa àwọn èèyàn kan lẹ́nu mọ́, láti sọ fún wọn pé ohun tí ẹ rò kọ́ lórí o. Fúnkẹ́ Akíndélé ṣàlàyé tí ẹ gbọ́ nínú fọ́nrán yẹn. Ẹ wo ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọn á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́rọ̀ bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́ lọ́rọ̀ bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa kàn sí ara wa, láti máa gbóhùn ara wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
I'm surprised to see all the posts talking negative about me, saying I never cared, I don't like to give, I don't like to express. No, yes, I look stressed because I've cried. Yes, we lost someone, I've cried. And then people have said a lot of nonsense. Like you all know, I'm a very positive person. I don't explain, I don't nag, I just move on. A lot of stones has been thrown at me. I just pack the stones and build a house with it. But over the years, it's been a lot. I'm human. I'm human. I'm human. I'm human. At first, I thought, okay, just keep quiet. Since you've reached out to the brother, you've explained, keep quiet. But I think at this junction, I need to talk. Because I just wished the CEO of MNCT Limited a happy birthday. And somebody commented on my page, "May you bury your children." I think that is serious. Why? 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 What have I done wrong? What? I am doing this because I hold my fans dear to my heart. And you know, this social media era, you have to be careful. If you keep saying, "I'm not going to talk, I'm not going to talk," people will accuse you wrongly for what you did not do. You understand? People will say a lot of terrible things about you. And I'm not ready. I'm not ready because I'm so unhappy. Jumoke, the late Jumoke Aderounmu, I met her years ago as an actress, gave her some roles. She featured in Jennifer's Diary. She featured in Industries. And that was it. That was it. Acted her role, got paid, and left. So sometime, I can't remember, Jide Obano will remind me. So I just, from the blues, I just messaged Jide because even after, Jennifer's Diary is on a break. And we're not working on the project. So most of the cast we don't really see, only once in a blue moon. So I just messaged Jide because Jide and Jumoke, they are close. They were close somehow. I'm not, but I used to see them, they just share back then on set. I said, "Ah, Jide, where is Jumoke da?" Ó ló wà màmú. Ẹ pé ẹ béèrè ẹ.
Now go back to me, say, "Àwọn kan ní kàn máa pè òun fún iṣẹ́ ni." Jide, you can remember, when you come back that they should be calling her for jobs. And I said, "Where is Jumoke? They should be calling her for jobs." I said, "Okay, fine. Let's call her for job." I said, "Okay, no problem, we'll call her for jobs." But you all know, after everybody, after I said, after I tried called you, I've not done any project. You know, there are people like that, a lot of talents. I watch a lot of TikTok videos because I want to discover talents. It's my passion. So I just saw the post. Pascaline Alex just reached out to me that they wrote something online. I said, "Oh, what is it?" I just went there. Jumoke's brother was so upset and nobody checked on Jumoke. I said, "I know he's grieving. I know it's not easy to lose someone. I've lost my mom. Nobody know what I went through. I went through a lot. I was depressed losing my mom. I went through a lot." Okay. And I said, "Okay." So I reached out to the guy. I saw his post. I reached out. I'll put the post on my Insta story so you all can see. I said, "Oh, I'm so sorry you lost your sister. I feel your pain." I said, "Nobody told me that your sister was sick. Pascaline did not tell me anything." I said, "I don't turn deaf ears to people that are in need, that are next to me." I said, "I see that they wrote that I don't help. I do help, but I don't make noise about helping. I don't like it. I give, but I hate it. I don't like talking, shouting about giving. It's bad. Giving should be done privately. The ones you see me do online, I was on TikTok because I love TikTok a lot. I love to watch it before sleeping. So I have this family that they make me happy. I laugh, you know, they cook. You know, I love people. I love the grassroots people. So I watch their content a lot. You can see that in my movies. So I reached out to them. "Oh, I want to sponsor your education." I give randomly, skit makers. I see people doing stuff, support them. What more do you want me to do? Please. I have to do this because this has to do with somebody's life. I'm so unhappy because personally, you don't know what I'm going through. I work hard round the clock. People will say, "Oh, she doesn't support her colleagues. She doesn't attend events." I live in Amen Estate, Eleko. That's where my studio is. Before I drive down to Lekki or Ikoyi for an event, they're not going to finish the event. Please. I don't beef any filmmaker. I do my thing. I face where I'm going to. The records I've been able to break is by the grace of God. Do not forget, I've got my trying moments too. During COVID, remember, my mom passed on. Remember, politics, I was backlashed. Marriage, remember. Somebody now said you will lose your children. I think that's too much. I'm here trying to relax, trying to rest, to get my life together. I sent a message to that guy, Jumoke's brother. He saw it. He didn't reply. I said, "Oh, I'm so sorry. I didn't hear. I don't know anything about your sister. I don't know anything. I don't. I don't go to blogs. I don't. They send different things of blogs to me. As long as my name is not being mentioned, I do my thing. I face where I'm going to. Yes, I'm strict. I'm very strict. Yes, I will not take nonsense. I'm focused. Whoever works with me that wants to go can go. Whoever wants to stay can stay. Ọjà òyìnbó ni kò mọ̀ bí èèyàn kankan wà. Please, I have to do this live video because it has to do with Jumoke. May her soul rest in perfect peace. I feel so sorry. I reached, I tried. Jide can't testify. I have to go, guys. See me, how do they end?
Lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní Gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.